Yín pé ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tó jẹ́ alẹ́, ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ pààrọ̀ lẹ̀ ṣe wà á dẹ̀ kí n pé ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Ó depend lórí àsìkò tí ó bá bá oníkálukú. Èyí ni iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Orí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion, òun náà là ń kí n pé ẹ káàbọ̀ sí i. Tó bá rí bẹ́ẹ̀, a tún ti dé nìyẹn o. Dídé tá a dé dé ẹ̀, Akànnì ká wá ṣàlàyé fún yín gbogbo àwọn voice note táwọn èèyàn ti fi ránṣẹ́ sí wa látàárọ̀. Òun la ní ká taari sórí àtẹ́gùn, ká dẹ̀ jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ, ká jẹ́ kí ẹ mọ kí ni èrò ọkàn àti ọ̀rọ̀ tí oníkálukú ti sọ lórí gbogbo àwọn ètò eléyìí tá a ti ṣe lénìí. Bí mo ṣe wá ń kí yín káàbọ̀ sórí People's Opinion, bẹ́ẹ̀ náà ni mo ń sọ fún yín pé tó bá ti di ní aago 12 ọ̀sán lọ́la, a máa gbàlejò bàbá Mohbad o. Àwọn ìbéèrè tá a dẹ̀ bí wọ́n rí, a máa bí wọ́n léèrè. Aago 12 ọ̀sán Ghana time òun ló máa bọ́ sí, 12 ọ̀sán, 12 noon Ghana time. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, mo mọ̀ pé 12 yẹn, 1 ló máa jẹ́ lọ́dọ̀ tí ẹ má miss time yẹn. Ẹ̀yin tẹ́ wà ní UK, mi mọ time tẹ́ wà sí Nàìjíríà, sí Ghana lọ́wọ́lọ́wọ́ bọ̀, tó dàbí pé àsìkò Nàìjíríà lẹ́yìn náà wà, ó dàbí pé aago 1 ọ̀sán ló máa bọ́ sí ní UK náà. Ẹ̀yin ará Amẹ́ríkà, ará Canada, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ check time difference tó wà láàrin Ghana àti ibi tẹ́ ń gbé. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, aago 12 ọ̀sán Ghana time, òun la máa host Baba Mohbad. Bá a dẹ̀ ṣe máa ṣe ni pé ẹ̀yin náà máa bi wọ́n ní ìbéèrè, torí pé fóònù méjì la máa lò. Àwọn á máa sọ̀rọ̀ lórí fóònù kan, ẹ̀yin náà máa béèrè béèrè lórí fóònù kan. Bó ṣe jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé tó dáa, ó ń fẹ́ àdúrà, ilé tó kù díẹ̀ káàtó, àdúrà náà ló ń fẹ́. Ẹ jẹ́ kí n sáré gbé bàbá wòlíì wọlé, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, kí wọ́n kọ́kọ́ pray fún wa kó tó di pé a máa tẹ̀síwájú lórí ètò. Prophet Ṣólóyè Táíwò jẹ́ wòlíì tó jẹ́ pé orí òkè ni wọ́n máa ń wà, tí wọ́n dẹ̀ máa ń ṣe prayer fún àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tiẹ̀ máa ń send prayer request fún wọn pé kán bọ̀ gbàdúrà lórí nǹkan báyìí o, kán bá wọn gbàdúrà lórí nǹkan báyìí o. Oríṣiríṣi àwọn èèyàn ló ń lọ sọ́dọ̀ wọn tí wọ́n dẹ̀ ń sọ pàdúrà ń gbà ń bẹ̀. Ẹ já gbọ́ àdúrà látọ̀dọ̀ Prophet Ṣólóyè Táíwò. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ti pe fóònù nọ́mbà wọn sọ́wọ́ ẹ̀yìn. Tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, èmi náà tó tún nọ́mbà yẹn pé àwa tẹ̀wájú láti bẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí kẹ́ ń gbàdúrà fún ọ, kí n lè sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Tó bí ó ṣe jẹ́, òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ wòlíì. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà wòlíì lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, +234 7025 475427, +234 7025 475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +234 7025 475427. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já gbéra tán, ká tẹ̀ síwájú lórí ètò yìí, ká lọ gbọ́ èrò ọkàn tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa Lórí People's Opinion fún ti ìtàlẹ́ ẹ̀kúlé.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà, àkúṣe ènìyàn, ẹ̀kọ́ àfọmọ ènìyàn ṣe. Mo kí yín, mo kí DJ Basji nínú studio ń bẹ̀ lẹ́ni. Ẹ̀kú iṣẹ́ náà. Ẹ̀bẹ̀ kan tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láṣálẹ̀ ni pé Alhaji Hamzat Quadri, bó ti lè wù kí voice note mi kó ṣe rí ní alẹ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi play ẹ̀. Ṣé gbọ́? Nítorí gbogbo program méjèèjì tẹ̀ ṣe léni yìí, kódà àwọn èèyàn pọ̀ lórí line gan léni o. Mo mọ̀ pé ẹ máa rí call mi, ṣùgbọ́n àwọn èèyàn pọ̀ lórí line gan, so kó wọn jẹ́ kí call mi kó wọlé gan sọ́dọ̀ yín tààràtà. Ẹ ṣeun bọ̀, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi play voice note mi ni. Ṣé ẹ rí program àkọ́kọ́ ni mo kọ́kọ́ fẹ́ dá sí. Ṣé rí tí Yorùbá bá ní pé ẹni agbójú òkùnlé kò jọ ẹni àgbà, ẹni agbójú òkùnlé kò jọ ẹni àgbà. Tí kékeré ìyá bá dẹ̀ gbé ní ṣubú, kò tún yẹ kí ńlá kó tún máa gun orí ẹ̀, kí ńlá ìyá kó tún máa gun orí ẹ̀, kò dáa rárá. Ṣé rí ọ̀rọ̀ nípa brother daddy Mohbad tá ń pè ní Mr. Muiwa pẹ̀lú lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó lọ fi London jókòó sí? Èmi ò rò bóyá lọ́rọ̀ yìí lè ṣeé ṣe mọ́ o. Ọ̀rọ̀ yìí ò lè ṣeé ṣe mọ́. Tí lọ́ọ̀yà bàbá Mohbad ò bá níṣẹ́ ṣe mọ́, kó gbé iṣẹ́ jù sílẹ̀. New SAN tó ń ṣẹ̀ṣẹ̀ gbà, kó gba iṣẹ́ yẹn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ yẹn. Ẹ sọ fún bàbá Mohbad kí bàbá Mohbad kó má fún wa ní distraction lórí justice for Mohbad tá à ń wá. Ṣe gbọ́? Gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n dá owó, ìfẹ́ la ní. Mohbad ò ń ṣe ọmọ wa, kò ń ṣe ẹbí wa bọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ yẹn ti sọ síwájú tó ní pé òun ọmọ kan ṣo bíi 1 million, ibo ń dẹ̀ máa jẹ́ kó yé Wùnmí, kó yé ìyá Wùnmí, kó yé gbogbo ẹbí Wùnmí lápapọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe, ṣùgbọ́n lórí òun wọ́n máa fi dópin. Ìdí tí gbogbo ẹbí Mohbad lápapọ̀ ní Nàìjíríà tó ń fi dìde nìyẹn, especially àwa ẹbí wa nínú QH Radio lápapọ̀ tá a fi dìde. Ìdí ẹ̀ nìyẹn. Ṣé gbọ́? Tí ò bá rọrùn fún lọ́yà Odùmọ̀sì, kó fiṣẹ́ lẹ̀. And then brother daddy Mohbad, Mr. Muiwa, tẹ́ ẹ bá ti rí i pé ọ̀rọ̀ ẹ bá ti sú yín, á better kẹ́ra yọwọ́, nítorí gan ẹ help daddy Mohbad rárá. Tá a bá tiẹ̀ ní daddy Mohbad tutù láti lẹ̀, títù tutù tí daddy Mohbad tutù, òun náà fi kó bá Mohbad gan fúnra ẹ̀. Ah, kí ló dé? Ẹ lọ gbé báìbù jù sílẹ̀ o, kẹ́ra jókòó síbì kan náà. Ẹ face justice for Mohbad. Ọ̀rẹ́ gan ó ti sún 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 sún, ó ti sú Bukky Jesse. Tẹ́ ẹ bá wo program Bukky Jesse ní èní, kódà bí mo ṣe ní pé QH radio program ni mo specialize lórí ilé tó tí mò ń gbọ́, tí mò ń watch, tí mò ń pèsè. Ọ̀rọ̀ yẹn gan ó ti sú Bukky Jesse pátápátá, ó sú gan ni. Ìyẹn ọ̀rọ̀ nípa lọ́ọ̀yà daddy Mohbad o pẹ̀lú Mr. Muiwa. Èwo ni pé kọ́ ní pé kó kọ lẹ́tà, kò ní kàn lọ mú 2 million wá. 2 million owó kíni? Ìwọ kẹ̀dẹ̀ ló sí ní Nàìjíríà, ló lọ jókòó sí London. Irú òṣìwò nìyẹn? Tó bá níṣẹ́ ṣe, kó gbéṣẹ́ jù sílẹ̀ fún new SAN tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà fún daddy Mohbad. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lórí ìyẹn, nítorí ẹni agbójú òkun lè kò jẹ́ ní agbá gan ní ọ̀rọ̀ yẹn, kò jẹ́ ní agbá o. Tí kékeré yàbá dẹ̀ gbé ní sánlẹ̀, kò tún yẹ kí ńlá ńlá yà kó tún máa gun orí ẹ̀. Ṣe gbọ́? Ohun tèmi rí lórí prógámù àkọ́kọ́ nìyẹn. Èkejì, Alhaji Hamzat Quadri, ṣe rí ọ̀rọ̀ nípa ó ṣe ogún Wùnmí, kò ṣe ogún Wùnmí? Ẹ tiẹ̀ má bínú, mo ní ọ̀rọ̀ nípa ogún Mohbad, kò ṣe ogún Mohbad. Ogún Mohbad, Wùnmí ò lẹ́tọ̀ọ́ sínú ogún Mohbad o. Even gan Liam tí Wùnmí sì gbé lọ́wọ́ kò tiẹ̀ tí lẹ́tọ̀ọ́ sí inú ogún Mohbad rárá. Wùnmí tó jẹ́ pé ìyá olómi lámù ni, Ọlọ́pọ̀ kú òbò. Wùnmí ò lẹ́tọ̀ọ́ sí ogún Mohbad kankan ká tó wá ní pé Liam, both Wùnmí o and pẹ̀lú Liam lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò lẹ́tọ̀ọ́ sí ogún Mohbad nítorí Wùnmí ìyá olómi lámù ni, ọlọ́pọ̀ kú òbò tó ń pín òbò fún ọba, tó ń pín òbò fún ìjòyè ẹ́, tó sọ òbò tó sọ di omi, bó ṣe ń pín fọ́ba ló ń pín fún jòyè. Òun náà ló ní pé Mohbad ló sọ òun di obìnrin. Ah, Wùnmí, wọ́n ti ní láti òwúrọ̀ títí dáṣálẹ̀ báyìí, wọ́n ní irọ́ ló lè fi pa. Ó ní Mohbad ló sọ òun di obìnrin. Ní Wùnmí tó ní pé ó ti ṣẹ́ oyún dànù bíi mẹ́rin márùn-ún. Wùnmí tó ti wà nínú ilé Naira Marley, tájá ti dó, tẹran ti dó, tẹṣin ti dó, tewúrẹ́ ti dó, tágùtàn ti dó. Ó ní Mohbad ló sọ òun di obìnrin. Olórí burúkú ọmọlọmọ yẹn, ó jogún ìwà burúkú lọ́wọ́ yẹ nínú ìdílé wọn. Èmi ò gbà yẹn o, ṣe gbọ́, mi ì gbà yẹn rárá. Ọ̀tún wá ṣe ogún Mohbad, kò ṣe ogún Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá ṣe é ṣe, ẹ má jẹ́ n parọ́ fún yín, tó bá ṣe é ṣe, bọ́n ṣe ní pé láti kóòtù wọn ti serve ẹ̀ níwèé, tó bá kọ̀ tí ò bá ti lọ ṣe DNA, kán denounce ọmọ Liam yẹn, kán yọ orúkọ ẹ̀ kúrò nínú Alọ́ba. Orúkọ ọmọ ẹ̀ kò ń ṣe Alọ́ba mọ́, kán denounce ẹ̀ pátápátá. Nǹkan tó ń lè ṣe nìyẹn. Gbogbo ogún Mohbad pátápátá, àti ilẹ̀ tó wà lájà, àti mọ́tò, àti ilé, àti gbogbo ohun tó ní pátápátá, àti ẹ̀yìn mọ́tò tán ní pé ó fẹ́ lọ rà tí ó ti rà, tó ti sanwó ẹ̀ kò dàbọ̀, kán lọ gba owó yẹn, kán lọ gba owó yẹn. Bó bá ṣe jẹ́ ni kí wọ́n jókòó kí wọ́n pín owó yẹn. Tó dòdò ọba dèjì ẹ̀jẹ̀ á sọ Alhaji Hamzat Quadri, tí wọ́n bá máa pín ogún Mohbad, tí wọ́n bá máa pín ogún Mohbad lọ́wọ́lọ́wọ́ ẹ̀sẹ̀, Wùnmí àti Liam wọn ò lẹ́tọ̀ọ́ sínú ogún Mohbad. Ìyá Mohbad pẹ̀lú àdúrà, wọn ò lẹ́tọ̀ọ́ sí ogún Mohbad rárá. Tó bá ṣeé ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá tó jẹ ìyà tó lọ yá owó gbọ́múlé láǹtà gangan gangan nìkan gbé ogún Mohbad lé lọ́wọ́. Òun nìkan gbé ogún Mohbad lé lọ́wọ́. Bó bá ṣe wá jẹ́, tó ń lọ síwájú, tó ń lọ sẹ́yìn, tó ń ṣe DNA, tí Liam bá wá já sí ọmọ Mohbad, kán gbé Liam, kán gbé lé bàbá Mohbad lọ́wọ́, kí bàbá Mohbad kó dẹ̀ yẹ kó yànnàná gbogbo ogún tó lè jẹ́ títí ọmọ ẹ̀ fún. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, èmi ò fọwọ́ sí i pé kán pín ogún kankan fún Wùnmí, kán pín ogún kankan fún Liam, kán pín ogún kankan fún ìyá Mohbad. Ìyá Mohbad tó gbọ́mọlẹ̀ láti bí ọdún 3 sọdún 4, tó forí ṣángbó lọ, ọmọ lóhùn ò rí fọdún 10, ṣọmọ parọ́ ni? Tàbí iye olórí burúkú tó ń pè ní kí lorúkọ yẹn, ìpè kò lè ṣeé ṣe o. Alhaji Hamzat Quadri, mi fẹ́ kí voice note mi kó pọ̀ jù lálẹ́. Ẹ jọ̀ọ́, mo ṣe bẹ̀rẹ̀ síwájú, ẹ bá mi play ẹ. Ẹ ṣeun.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello, Alhaji. Ẹ kalẹ́. Ẹ kú iṣẹ́ ni. Ẹ kú àfọgbọ́n ṣe àti ìlàkàkà wa lórí Justice for Mohbad kò ní já sásán. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí rẹ̀ o. A ò ní fi ọmọ di bẹ́ẹ̀ là ní fàyà di o. Gẹ́gẹ́ bí grandma ti máa ń gbà ládùá. Mo sì kí chairman Jide Babs. Ẹ bá kí wòlíì ọwọ́ ọ̀tún.
Ayé bọ̀bọ̀ ẹni àkí wọn o. Níbi tí wọ́n bá wà, ìṣọ́ Ọlọ́run á máa wà pẹ̀lú wọn àti àbúfẹ́ léwì. Ọlọ́run àpapọ̀ wa mọ́ lápapọ̀. Mo sì kí gbogbo ilé. Mo kí ẹ̀yin grandma, mo kí grandma àti àwọn grandpa àti ẹ̀gbọ́n mi àfihàn àtàwọn ará Dubai. Tó ìyókù tó kù, Ọlọ́run á bá yanjú ẹ̀. Ẹ̀yin ará Dubai, irú ànírú eléyìí mọ́ o, ààbò Ọlọ́run á dájú o. Mo sì tún kí director program wa, màmá wa, ẹ bá kí wọn bí wọ́n ti ń tò tó ń tò tá à ń gbọ́, á kí wọn o. Aláàjì, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí, mo kàn fẹ́ sọ̀rọ̀ kékeré kan ni. Nípa ẹ rí i pé mo raise issue fóònù Mohbad nígbà táwọn ọ̀rọ̀ kámẹ́rà ọ̀nà kámẹ́rà ṣẹlẹ̀. Ṣé wọn pé díẹ̀ ní àti mọ̀bí tí fóònù yẹn wà, iPhone yẹn, àmọ̀bí tó wà. But Alhaji, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, ó dá mi lójú. Fóònù yẹn máa wà lọ́wọ́ Wùmí. Fóònù yẹn ó máa wà lọ́wọ́ Wùmí. Nítorí pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wọ́n pé áàpù bówó ṣe ti ń wọlé àti kíní orin ẹ̀ bówó ṣe ti ń lọ kìsì. Wùmí ń lo fóònù yẹn láti máa fi wọ́ owó sínú àkáǹtì tiẹ̀ tàbí kó máa lo àkáǹtì yẹn láti máa fi transfer owó jáde kúrò níbẹ̀. Fóònù yẹn ò sọnù, wọn ò smash fóònù yẹn, wọn ò ju fóònù yẹn sí tọ́lẹ̀tì. Ó pa fóònù yẹn mọ́, fóònù yẹn wà ní ọwọ́ ẹ̀ tó fi ń transfer owó Mohbad, owó mọ́lẹ̀ tó ń wọlé lórí sim. So ohun tí mo fẹ́ sọ lórí fóònù yẹn, ẹ jọ̀ọ́, tó bá ṣeé ṣe tí lọ́ọ̀yà tí wọ́n gbà tó bá lè track, tó bá lè lo tracker, but mo mọ̀ pé Mohbad máa fi tracker sórí fóònù yẹn, but ó ní password lọ́wọ́, ó máa mọ̀ bó ti lè ṣe, bó ti lè máa transfer owó lórí aago yẹn. So kí àwọn lọ́ọ̀yà tó bá lè bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ láàrin yẹn, tó bá lè bá wa get tracking láti pé kí wọ́n block àkáǹtì ẹ̀ àti gbogbo àwọn small small account tó ní ìyẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí lórí property tẹ sọ̀rọ̀ lórí ẹ̀, ìmọ́lẹ̀ ṣe ìmọ́lẹ̀ náà ṣẹ́rí àákẹ́ sọ pé kò ní ọgbọ́n ṣe pé there's a time mi mọ̀ gbàtà kọ́ sọ̀rọ̀ lé yẹn tí wọ́n rí sí issue lé yẹn ni wọ́n sọ pé wọ́n fẹ́ ta lé yẹn, pé wọ́n ti wá, wọ́n ti rí two buyers, wọ́n ti mú buyer méjì lọ́bẹ̀, according to bóyá Bukky Jesse or something like or Tẹ́ni Ológo, mi mọ̀ bí tí mo ti gbọ́ kíní ẹ̀, ibi wọ́n ti mú, wọ́n ti wá two buyer tí wọ́n fẹ́ rà, the title deed ni wọn ò mọ. Ìgbà tí wọ́n lọ sí bank tí wọ́n lọ, title deed yẹn, ibi tí wọ́n rò pé bank, ibi tí wọ́n rò pé báyà title deed yẹn wà, wọn ò mọ ibi tí title deed ilé yẹn wà. Sẹ́rí ìmọ́lẹ̀ inú gbogbo ohun tó ṣe tí mo mọ̀, tí mo fún ní credit fún ni pé ẹni tó fi sórí title deed, ibi tó fi title deed yẹn sí nìkan ni wọ́n mọ̀, but mo mọ̀ pé ẹnìkan mọ̀, ẹnìkan ṣoṣo tó mọ̀ nípa title deed yẹn ni wọ́n fi rí ta. Wọn bá ti ta léyìn aláàjì, ẹgbàá mo ti sọ fún yín. But title deed, ìgbà tó ń lọ bank tó ń lérò pé bóyá ó gbé sí title deed yẹn wà, wọn ò lè rí, but orúkọ ẹni tó wà lórí title deed ni wọ́n jẹ́ kí wọ́n lè rí. Àwọn ti sá eré ilé yẹn, wọ́n fẹ́ ta, àwọn ò rí ta ni o. Lórí mọ́tò tẹ́ sọ, ó dà pé ẹnìkan sọ̀rọ̀ nípa ẹ̀, but mo gbọ́ pé wọ́n pè wọ́n pé bóyá àwọn tí níbi tó ti sanwó mọ́tò yẹn, so bóyá mọ́tò ni wọ́n gbé fún wọn ni, bóyá balance, bóyá wọ́n dáwó padà ní, àárín yẹn ò clear dáadáa. But gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ṣeun ti sọ, Ipe bàbá Ìmọ́lẹ̀ ló lè dáhùn àárín yẹn, kí bàbá Ìmọ́lẹ̀ lè dáhùn àárín yẹn, and then ìyẹn tó kọjá lọ bẹ́ẹ̀. Ṣe rí lórí ogún, lórí property tó wà lẹ̀, èmi mo sọ fún mẹ́rin pé mo gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, mo text yín, mo ní pé bàbá ló lẹ́tọ̀ọ́ sí, because Wùmí sì máa padà lọ lé ọkọ, ó máa lọ lọ́kọ mi, ó máa lọ lọ́kọ mi, ẹ̀rí, ó máa lọ ní ọkọ mi. So that's why tèmi fi, my own opinion, mo fi sọ pé bàbá ló ní access, ló ní ẹ̀tọ́ lórí ogún yẹn gan. Ìyá ẹ̀ gan ò ní ẹ̀tọ́ lórí ẹ̀. Sẹ́rí má níbí báyìí tí ẹ bá ń jọ ń gbé àti ọkọ àtìyàwó, irú bí ìyá Mohbad ti lọ yẹn, he left them for 5 years, kò ní entitlement kankan, kò ní entitlement kankan lórí kíní ẹ̀, because 5 years tó má jọ wà, tó má jọ gbé fún 5 years, he can have an entitlement, but kò ní right lórí ẹ̀ because he left them 10 years ago, wọ́n ṣẹ̀ padà dé ni. So kò tí ì pé 5 years, kò ní anything tó má kẹ̀ fún wọn fún ni. According to the law ibi báyìí, ibi tèmi wà yìí, according to the law wọn, tó bá jẹ́ kó ti jọ gbé, bàbá àtìyá yẹn wọ́n jọ wà for 5 years, ó ní entitled sí property yẹn, but kò sí, kò bá wọn gbé fún 5 years, kò ní entitlement. Tó má kẹ̀ fún wọn, kẹ̀ fún díẹ̀ ni. So ti yé wọn kẹ̀ fún ni, for God's sake ni wọ́n fi fún. Ṣé tó wá rí nípa ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ṣe ń sọ nípa ọmọ Liam yẹn, Wùmí sọ lóòótọ́ pé ikú tó yẹ kí Liam kú, òun ni Ìmọ́lẹ̀ gbà kú. Gẹ́gẹ́ bí ìtàn tí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ṣe ń ti sọ, wọ́n fi ẹ̀mí Ìmọ́lẹ̀ wọ́n fi ra ẹ̀mí Liam padà pé kó lè dúró. Ní ọ̀dọ̀ wa, wọ́n máa ń perú wọn ní irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń pọ̀ ní dúró jayé. Wọ́n fẹ́ kó dúró kó jayé ni, but kò wá lè dúró jayé mọ́ nísìnyí. Dúró jayé ni wọ́n máa ń perú wọn. Nígbà tí wọ́n ti fi ẹ̀mí kan ra ẹ̀mí padà fún yẹn, wọ́n fi ẹ̀mí ẹnìkan lẹ̀ fún láti pé kóun lè dúró, kó lè dúró jayé, but kò wá lè dúró jayé yẹn mọ́. Ariwo ti wà lórí ẹ̀, kò lè dúró jayé yẹn. Èpè kọ́ aláàjì, kò èpè kọ́, kò lè dúró jayé yẹn. Ayé tí wọ́n fẹ́ kó jẹ, tí wọ́n fi torí ẹ̀gbẹ̀mí ẹnìkan yẹn, kò lè dúró jayé yẹn. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kò lè dúró. Ọ̀rọ̀ tí story tí ẹ̀gbọ́n ṣe ń sọ yẹn, tó ní màmá àwọn sọ fáwọn yẹn, is true, torí èmi gan ti béèrè lọ́wọ́ ẹnìkan, mo ti béèrè bí wọ́n sì ti sọ nìyẹn, bí wọ́n ti sọ fún mi nìyẹn pé ẹnì yẹn kọ́ dúró jayé ni wọ́n fẹ́ kó ṣe bẹ́ẹ̀, kò wá lè dúró jayé yẹn. So ó kù sọ́wọ́ Ọlọ́run, ó sì kù sọ́wọ́ ọwọ́ Ọlọ́run la máa sọ pé ó kù sí. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dàárọ̀.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ìwọ ò ní kánjú kú.
Lórí ọ̀rọ̀ tí a gbọ́ nírọ̀lẹ́, bàbá Mohbad.
Wọn ò ní sọ pé wọ́dà ò
Ẹ lọ, ẹ kálẹ́ Aláàjì o. Bọ́lá lórúkọ tèmi from London. Ìmọ̀ràn mi ni pé lórí ọ̀rọ̀ tí a gbọ́ nírọ̀lẹ́, bàbá Mohbad ló ní ẹ̀tọ́ sí ogún ọmọ ẹ̀, nítorí pé ẹni tó ń tọ́jú ẹ̀ náà ló ti pa yẹn. Tọ́hàn bá fún Ọlọ́run má jẹ́ kí àjẹ bàbá ẹ̀ pa, torí tó bá lọ kó owó, tó bá lọ jẹ́ kí everything bọ́ sọ́wọ́ òun mi, Wùmí ready láti finish bàbá yìí bó ṣe finish Mohbad. Ọmọ tẹ́ ń wò tó ń sọ pé 23 yẹn, kò ń ṣe 23 years old o. Ẹ lọ wò ó dáadáa, bóyá máa gbé láńtà fi wojú ẹ̀ ni. Kò ń ṣe 23 years old. Ó ti jẹ ọmọ Mohbad yìí nígbà tó wà láyé. Ó jẹ́ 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 jẹ́. Lára ibi tó ti jẹ́ náà ló kọ́ hòtẹ́ẹ̀lì inú ẹ̀. Lára ibi tó ti jẹ́ náà ló lọ ra ilé sí Amẹ́ríkà pẹ̀lú yẹ ẹ̀. Lára ibi tó ti jẹ́ náà lọ gba ilẹ̀ bíi acres tọmọ yẹn rà lọ́wọ́ ẹ̀. Lára ibi tó ti jẹ́ náà ló fẹ́ lo ọgbọ́n láti fi gba ilé tí wọ́n ń gbé yẹn tó náwọn rent ẹ̀ yẹn. Tí ò bá ń ṣe ọpẹ́ ọlọ́pẹ́ Ọlọ́run tó jẹ́ kí àṣírí tú. Kí ló dé? Ó fẹ́ jẹ ọmọ yìí pa ni. Tí nǹkan kan bá bọ́ sí ní ọwọ́, wàláì, wọ́n p ò ní tọ ọwọ́ bàbá Mohbad. Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ bàbá yẹn pa. Ṣé gbogbo ìgbà tó wà ní kékeré ni? Ṣé gbogbo bó ṣe ń kó wọn káàkiri dìgbàdìgbà ni? Ṣé gbogbo ìgbà tó ń kan pákó tó fi ń ṣe kóló ni? So many, so many things tí bàbá yẹn ti ṣe, àbí owó tó lọ yá pé kó fi lọ sí school ẹ́. Bàbá yẹn ló lẹ́tọ̀ọ́ o, Wùmí ò lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ ọwọ́ ẹ̀ yẹn, ọmọ Mohbad ni, ọmọ yẹn náà lẹ́tọ̀ọ́ sí i. Apart from that, Wùmí ò lẹ́tọ̀ọ́, ìyá Mohbad pàápàá náà ò lẹ́tọ̀ọ́, because ó ti dump ọmọ yẹn láti kékeré. Nígbà tó ọbẹ̀ dùn tán ló padà wá. So Ọlọ́run dẹ̀ wò ó pé ah, ìwọ dump ọmọ yìí nígbà tó ti jíṣẹ́ fún ẹ pé ọmọ ológo ni. Ó wá rí i pé nǹkan wá da, ó wá ń wá láti wá jẹ oúnjẹ ọmọ. Ó ò lè jẹ léyìí, eléyìí ti jó ẹ lẹ́nu. Nǹkan tó happen yẹn, kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jì mí. Tó bá jẹ́ṣẹ̀ ni, oúnjẹ ọmọ yẹn jó lẹ́nu ni. Ọlọ́run ò fẹ́ kó jẹ nǹkan kan ni. Kò yẹ kó fún ní nothing, nothing. Ìmọ̀ràn tèmi nìyẹn o, Aláàjì.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Ẹ káalẹ́ sà, Aláàjì. Ẹ kú ètò sà. Ẹ kú ètò, ẹ kú àtótónu látàárọ̀. Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo QH member family pátápátá. Mo dẹ̀ kí DJ Babs J àti Ayébọ̀bọ̀. Mo kí Aláàjì náà, mo kí everybody. Aláàjì, ṣẹ̀rí ọ̀rọ̀ ta ni ó wà entitled sí property àbí kíní tẹ́ gbé wá ní alẹ́ yìí. Kò nídìí pé à ń fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò mọ́, because property yìí, even Mohbad, ah, Ọlọ́run, ah, ìgbà mi báyìí màá dẹ̀ jókòó, màá dẹ̀ máa ké tí bá rántí ọ̀rọ̀ ẹ̀, tí bá rántí bó ṣe ń pariwo, "Ẹ gbà mí o, ẹ tí tóun bá kú báyìí, kínní kan ló pa àwọn ẹ, àbí ẹ wọ́n fóun lómi mu, òun save Zino, Zino snitch òun." Ẹ wò, tí bá rántí gbà mí, Aláàjì, ó máa ń pa mí lẹ́kùn ni. Honestly, kò sí nǹkan kan lé ayé yìí. Nǹkan tí ò dẹ̀ wá yá àwọn tí wọ́n pa Mohbad ni pé Mohbad fún ara rẹ̀ kò ń ṣe ẹlẹ́mìí gígùn, kò yé wọn ni. Ṣe ríra àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í sábà nẹ́mìí gígùn. Ẹ̀mí wọn máa ń kúrú tó yẹ pé Èèyàn máa miss wọn gan tó bá kú. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n jẹ́. Èèyàn máa miss wọn gan tó bá kú. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni Mohbad jẹ́. In fact, àwọn tí wọ́n pa kọ̀ ìyàwó ni wọ́n kọ́ wọn ò ní sùúrù. Bó pẹ́ bóyá, Mohbad náà kò lè dàgbà púpọ̀ tó máa fi kú. Kò ṣèyàn tó ní ẹ̀mí gígùn. Anyway, ká pa yẹn tì. Ṣe rí ọ̀rọ̀ property Mohbad ọ̀ kínní, Wùnmí ò ní entitled sí anything. The only thing tó lè jẹ́ kí Wùnmí gbà nǹkan kan ní property yẹn ni pé tó bá yẹn kó ṣe DNA ọmọ yẹn, tí ọmọ yẹn wá jẹ́ ti Mohbad, kò dẹ́ ṣe òun gangan ni ó ní, bí kò ṣe ń pé ọmọ ẹ̀ tí ó ní yẹn, ẹ̀dẹ̀ mọ̀ òun náà máa lò nínú ẹ̀, òun ló ṣe máa jẹ́. Tó bá yọ ọwọ́ tìyẹn kúrò, even kí ó ṣe DNA ọmọ yẹn, kọ́ mọ̀ pé Mohbad ló ní Liam. Ẹ má jẹun parọ́ fún yín. Ẹ obìnrin bímọ fún ni ò ní kó má pa ni o. Èèyàn dẹ̀ bímọ fọkùnrin náà, ò ní pé kí ọkùnrin yẹn náà má pààyàn. So 50-50 ní ọ̀rọ̀ marriage, ní ọ̀rọ̀ ilé ayé yìí náà, 50-50 ni. Ó ṣe rí gbogbo ọ̀rọ̀ yóò ti wà obvious pé Wùnmí ó mọ pa ikú Mohbad 80%. In fact, 93%. Ó ti hàn pé Wùnmí mọ̀ ń pa ikú Mohbad, but kò fẹ́ sọ̀rọ̀. Ó rò pé tóun ò bá sọ̀rọ̀, oníkálukú á mẹ́nu kúrò. Anyway, mo ò blame ẹ̀. Àwọn tí ó fẹ̀yìntì ni mo blame. Àṣírí everybody dẹ̀ máa tú lágbára Ọlọ́run, àṣírí gbogbo wọn máa tú. Ṣé rí ogún Mohbad, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ because àwọn èrò pọ̀ ní orí social media tí wọ́n wà tí wọ́n pé wọ́n máa rò ó lọ́kàn wọn pé ẹ̀hẹ́n, àmọ́ kò kọ́ tó máa ṣẹlẹ̀ náà ni, àmọ́ kọ́ máa ní pé bàbá Mohbad náà ní kọ́ kó fún. But ó jẹ́ bẹ́ẹ̀ o, kò jẹ́ bẹ́ẹ̀ o, èmi mọ̀ pé lọ́ọ̀yà mọ̀ nǹkan tó máa ṣe. Mi dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ because ogún Mohbad, kí Mohbad gan, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Mohbad ń ṣẹlẹ́mìí gígùn, kí Mohbad padà ṣe will ẹ̀, ó máa kọ orúkọ bàbá ẹ̀ sínú ogún ẹ̀, kò sí bó ṣe lè jẹ́, because Mohbad fún ara ẹ̀ mọ̀ pé ẹ̀mí òun kò ń ṣẹ̀mí gígùn. Ó mọ̀ fún ara ẹ̀ because he is a prophet. Ó mọ̀ fún ara ẹ̀, ó kàn ti ṣí ẹsẹ̀ gbé ni ní àwọn ọ̀nà kan tàbí ìkejì. So inú ogún Mohbad, bàbá Mohbad ní entitled sí, ìyá Mohbad náà ní entitled sí. Kò sí bó ṣe lè ya wèrè tó lábíamọ, ó sì ní entitled sí because tí even ní ọ̀nà ti ìjọba, ní ọ̀nà law, tí wọ́n bá fẹ́ pín ogún Mohbad, wọ́n máa pín fún ìyá Mohbad, wọ́n máa pín fún bàbá Mohbad. Tó bá yẹ pé Liam ọmọ ẹ̀, wọ́n máa pín fún. But tí kò bá ń ṣe ọmọ ẹ̀, Wùnmí ò lè gba nada nínú ẹ̀, kò lè gba anything nínú ẹ̀, because even partner àti grandma máa ń pè gan, partner tó ń báyàn gbé tí kò mọ, tí kò lè tọ́jú ọkọ ẹ̀, so snitch lòun náà. Mi ò ní ju bẹ́ẹ̀ lọ.
Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tará tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ káàsán, kúrọ̀lẹ́ ò gbogbo ilé, mo kí yín o. DJ Basje, Ayébọ̀bọ̀, ẹ kú délé Àdùfẹ́ Akéwì o. Alhaji, mo kí yín, mo kí yín o. Ọ̀rọ̀ nípa Dàrósà tán ló ń ṣoògùn. Oògùn ẹ̀ ò lè mú gbogbo àgbáyé. Oògùn ẹ̀ bó lọ sínú ibi tómi ti ń ró kinigbí kinigbí kó lọ ṣoògùn pé kíyè àwọn èèyàn kó máa sọ sí ọ̀rọ̀ ẹ̀. Oògùn ẹ̀ ò lè mú gbogbo àgbáyé. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, oògùn Dàrósà kò lè mú gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́ Aláàjì, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ọ̀sẹ̀ 13 tán dá wa lórí ọ̀rọ̀ autopsy report báyìí? Ṣé ọ̀sẹ̀ 13 ò dé sí pé torí ìjọba Nàìjíríà, ìjọba ilẹ̀ Nàìjíríà yìí, wọ́n kọ́kọ́ dá wa ní lọ́sẹ̀ 10 nìsín, wọ́n tún fọ̀sẹ̀ 3 kún, ó tún dọ̀sẹ̀ 13. Ọlọ́run mà wá gbà wá lọ́wọ́ ìkòkò ajégúnjẹran ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ọlọ́run mà gbà wá báyìí, Ọlọ́run mà gbà wá. Gbogbo wọn, àṣírí wọn ò mà níbo, àṣírí wọn á màmá tú sí ni, àṣírí wọn á màmá tú sí lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ Mohbad ó mà ti kúrò ní kékeré báyìí. Àwọn kan sọ wọ́n ní ọ̀rọ̀ nípa Baálẹ̀ Ẹ̀gùsì náà. Wọ́n ní ọ̀rọ̀ ibi tó ti lọ bomi sí ẹnu Mohbad lọ́dọ̀ DINA náà ni wọ́n jẹ́ tó ti lọ rọmi sí Mohbad. Plan work ni. Wọ́n ní tábà ìgbà tán dé nílé tán bá Mohbad tán bá dúrà, wọ́n gbàdúrà. Wọ́n ní tàdúrà bá ti tó bá ti gbọ́ pé wọ́n gbàbúrò pé wọ́n á wá. Plan work ni. Ó ti ṣe ṣe tó jẹ́ pé àdúrà Mohbad nìkan náà ń rọ omi sí lẹ́nu. Ara iṣẹ́ àwọn ọba Ẹlẹ́gùṣì náà sì nìyẹn. Mo rò pé gbogbo ìgbà tọ́mọ yẹn ti kọ̀ pé òun ò bá wọn ta rádaràda wọn tán tà káàkiri, igbó wọn àti kókè wọn tán tà kiri. Ìgbà tọ́mọ yẹn ti kọ̀ pé òun ò ta bá wọn ta, ìgbà yẹn náà ti pílàní fún ọmọ yẹn. Lọ́ba Ẹlẹ́gùṣì ló ti pílàní fún ọmọ yẹn tó ti ní kẹ́ kí ni orúkọ ẹ̀ tẹ̀ tí jẹ́ Naira, ṣé Naira Marley ní àbí kí náà ti ló ń jẹ́ eléyìí tán ló na Mohbad káàkiri kejì Naira Marley. Ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ sí ìná kiri. Orin kan tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ nígbà tọ́mọ yẹn kọ petition lọ sí station, tán jẹ́ kọ́lọ́pàá rẹ̀ dá sí petition yẹn. Ọba Ẹlẹ́gùṣì ló wà nídìí ẹ̀. Òun náà ló ti ń ṣẹlẹ̀ báyìí tán ṣe fẹ́ jẹ́ kárí justice. Lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa gbàgbára lọ́wọ́ àwọn alágbára tó wà nídìí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn alágbára tó wà nídìí ọ̀rọ̀ yìí lọ́lọ́ máa gbàgbára. Ṣé rí gbogbo wọn lọ́lọ́ máa gbàgbára lọ́wọ́ wọn pátápátápátá. Ṣé èèwọ̀ ni? Wọ́n ní orí kan ló parí làdó tán fi bú gbogbo àdó láparí. Ǹjẹ́ Wùmí ò tí ń tàbùkù àwọn Ìjẹ̀bú báyìí? Ó ti ń tàbùkù Ìjẹ̀bú. Ìjábáyá báyìí, tó bá lẹ́ni tó bá tọmọ ọkùnrin bá fẹ́ lọ fẹ́ ìyàwó ní Ìjẹ̀bú, á fa tí ọmọ ẹ̀ pé kó má lọ fẹ́ mọ ní Ìjẹ̀bú, torí Ìjẹ̀bú Ògbólú, Ìjẹ̀bú Ògbólú náà pé Wùmí. Ọ̀rọ̀ gan ò tí ì rí bí eléyìí báyìí nígbà tí gbogbo èèyàn ti fọmọ ẹ̀ tó ti fọmọ ẹ̀ sá fún Ìjẹ̀bú pé ká má lọ fẹ́ Ìjẹ̀bú. Gbogbo Ìjẹ̀bú, omi kankan náà ní gbogbo wọn mu. Kí ló dé tán pè wọ́n ládùúkún rárá tán pàdé ẹ̀ mọ́ nínú fún wọn? Ìjẹ̀bú Ògbólú náà òun ní Wùmí tó wá báyìí tó wá sáyé ọmọ ọlọ́mọ bí eléyìí. Gbogbo wọn ló máa fẹ́ra gbẹgbá gbogbo wọn. Fídíò, ẹ wo fídíò tí Wùmí orin Mohbad tí Wùmí tó pè lọ́jọ́ bá gbé Liam, tó ṣà ń ṣe pé wọn à lè ṣe kẹ́lẹ̀, wọn à lè ṣe kẹ́lẹ̀, tó gborí lelele báyìí, torí ẹ fẹ́ jábọ́ lórí ẹ̀. Orí ẹ̀ ń dẹ̀ máa jábọ́ ní lágbára Ọlọ́run. Orí ẹ̀ máa jábọ́. Gbogbo kù ìyàtọ̀ fi pọ̀ ọmọ yẹn, òun náà ló máa pa gbogbo wọn gbẹ̀yìn. Ọ̀rọ̀ àbí òun ló máa pa gbogbo wọn gbẹ̀yìn gbẹ̀yìn ayé wọn ni. Bó ṣe rí nìyẹn. Kò sọ́jọ́ wọn Mohbad ò ní jẹ́ kán gbádùn ilé ayé wọn. Mohbad kò ní jẹ́ kí gbogbo wọn tó mọ̀ ní ìmọ̀ ọ̀rọ̀ ẹ̀, kò ní jẹ́ kán gbádùn ilé ayé wọn pátápátá. Bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ fún gbogbo wọn nìyẹn. Àbí kò yé yín báyìí? Ọ̀rọ̀ tí mo tún ní kí n dá sí nìyẹn. Ẹ ṣe à máa rójú tu ọ̀rọ̀ yìí. Tí Naira Marley tó bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ yìí, òun gan ó máa lọ sí ni. Gbogbo wọn àtìkú ilé tó sílẹ̀kùn fún kòde tó wá pa ọmọ yẹn, gbogbo wọn wọ́n ti ń dọwọ́ bò ó báyìí. 100 ọmọ kò tọ́lọ́ ń lù pa lọ́jọ́ kan. Ẹni tọ́lọ́ ò dẹ̀ tí lè mú kò tí ì da. Bàbá mi, kó jẹ́ pé gbogbo àgbáyé ló wà lẹ́yìn Wùmí. Ṣé gbogbo àgbáyé tọ́lọ́ ni? Kì í tọ́lọ́ ló dá gbogbo àgbáyé ni. Ọlọ́run náà ló dá gbogbo àgbáyé. Ọlọ́run ló dẹ̀ máa mú gbogbo wọn. Àṣírí ìkà ò níbò, àṣírí wọn tó bọ̀ máa tú ni. Bàbá mi, eléyìí tí mo tún ní kí n dá sí nìyẹn. Ó dà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ṣe bóyá kò sí tọ́lù.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí lálẹ́ yìí. Ẹ ojú ò ní tì yín lágbára Ọlọ́run. Tó bí ó ṣe jẹ́ nìyẹn lábala people's opinion. Ṣe rí, tó bá tún di ní ọ̀la, á tún mú tuntun wá fún yín o. Ṣé wá rí ọ̀la tá à ń sọ yẹn la sọ fún yín pé a máa gba àlejò bàbá Mohbad. Mi kì í fẹ́ bi wọ́n léèrè ọ̀rọ̀ tó pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti máa ń bi wọ́n léèrè question lórí social media. Ṣùgbọ́n lọ́la, ìdí tí a ṣe fẹ́ gbé wọn wá bí ni pé orí TikTok tí wọ́n máa ń gbé wọn lọ yẹn, bí ìgbà tí wọ́n kàn lọ ń ṣeré pa tàbí bí ìgbà tí wọ́n kàn ń mú wọn ṣeré níbẹ̀ yẹn ló jẹ́. Ìdí tí mo ṣe fẹ́ kán wá bá wa nìyẹn ní QH, ká kúkú fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ká bi wọn ní gbogbo nǹkan tó bá yẹ ká bi wọn la máa bi wọn léèrè lọ́la yẹn. Mo ṣe sọ fún èèyàn pé ẹ jẹ́ ká pàdé ní aago 12 ọ̀sán Ghana time. Kẹ́ wá wo country tẹ́ bá ń gbé àti Ghana, ẹ wo time difference tó wà láàrin wọn, kẹ́ ẹ lè join wa ní dèdè aago 12 ọ̀sán yẹn. Fóònù méjì la máa lò. Bàbá Mohbad máa wà lórí fóònù kan, ẹ̀yin náà máa wà lórí fóònù kan. Ẹ̀yin náà lè láǹfààní àti máa bi wọ́n léèrè àwọn nǹkan tẹ́ bá fẹ́ mọ̀. Ẹ ṣe gan ni tẹ́ gbọ́ wa. Quadri Hamzat olókọ mi, á pàdé o tó bá di lọ́la.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.